Ìjọba kó fi dá wọn lójú pé wọ́n máa kó wọn sínú iṣẹ́ ológun. Kí leléyìí túmọ̀ fún yín, ẹ̀yin ènìyàn mi? Ẹ jẹ́ n play fídíò yẹn kẹ́ ẹ rí, kẹ́ ẹ gbọ́. Orí ìkànnì yìí ni mo ti rí. Ẹ jẹ́ á play ẹ̀ kẹ́yìn náà fi etí ara yín gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀. Ẹ jẹ́ n play fídíò yìí. Ohun tí àwa bá lè ṣe, a ó máa ṣe. Ìyànjú táwa bá lè gbà, a ó máa gbà.
I represent Zamfara State. After that, I need to send message to Dauda Lawal Dare. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. Ittaqillaha. As from today, we need to zaman lafiya in Zamfara State. Fighting is not continue to zaman lafiya. Peace is very important of you because totally if you continue to look at the Eastern West Africa, you see, sulhu is very important for me. After that, I need to send message to Commissioner of Defense, Tukur.
Ṣé ẹ̀ ń gbọ́? Commissioner of Defence, ṣé ẹ̀ ń gbọ́?
He is the one of the send the aeroplane to come bush to bombing and boundary bandit.
Ẹ gbọ́ tó ń sọ, ó rọra sọ.
This one is not good now.
Kamɓe ma ɓe wi ɓe naɓata ɓe lagatane ɓe jaha ɓe coora ɓe sendindira.
Gusau. He is the one of the send the aeroplane to come bush to bombing and boundary bandit. This one is not good now.
Kamɓe ma ɓe wi ɓe naɓata ɓe lagatane ɓe jaha ɓe coora ɓe sendindira.
Wọ́n lè bí ń pa wọ́n.
Kuma if you are see the Fulani, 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 the Nigeria all is the Hausa Fulani, not the one tribalism.
In ɓarayi suka so su kama 'yan banga mana.
Yawwa. Vigilante group. For instance, look at last week.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n pause ẹ̀ ńbẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ tún rí i pé aago wọn tún ring ńbẹ̀ yẹn? Ǹjẹ́ ẹ rí i pé bọ́jì bí Tọ́njí ṣe ń sọ̀rọ̀ yẹn, ǹjẹ́ ẹ rí i pé aago ẹ̀ tún ring níbẹ̀ yẹn? Kẹ́ ẹ bá lè mọ̀ pé wọ́n ń lo network ìjọba. Ó ti yé yín, bóyá MTN, bóyá Glo ló wà lórí fóònù tó ring yẹn. Ó ti yé, àwọn agbésùmọ̀mí ló wà ńbẹ̀ yẹn o. Àwọn agbésùmọ̀mí, àwọn ògbólógbòó agbésùmọ̀mí, olórí wọn ló wà ńbẹ̀ yẹn. Vice to vice president Gumi, ṣàpé Gumi ni president. Ẹ rí i pé ó ń sọ ńbẹ̀ yẹn, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, aago tún ring. Ó ti yé yín. Ó ní ebi ń pa wọ́n. Ó ń bá commissioner of defence yìí sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ pé ebi ń pa wọ́n. Then àwọn èèyàn tí wọ́n tó ń mú bá sọ̀rọ̀ lórí bí wọ́n ní wọ́n fẹ́ kí ìjọba Nàìjíríà dà wọ́n mọ́mọ́tọ́, kó kó wọn sínú iṣẹ́ ológun. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á máa gbọ́rọ̀ yìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Fulani, not the one tribalism.
In ɓarayi suka so su kama 'yan banga mana.
Yawwa. Vigilante group. For instance, look at last week, vigilante group to come my area to follow my cow and sheep to go. There is no reason here. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. You are the leader of Nigeria, Zamfara State, in terms of my Zamfara State.
O wara haɗa makko keɓa koye.
So, if you are need to continue to lead Zamfara State very well, no be problem to just come and call the Fulani, the Kachallas, to come to meet them. If the Fulani are need the something, their benefit of cows in terms of borehole, burtsatse, and other different benefit, beneficial. So after that, if you are have questions, just raise your hand and ask. Kuma Dauda Lawal Dare, for instance, look at you resembling like a Fulani. You are white man. You no dey say wai Fulani is thief, all the thief. No. Wallahi, no the Fulani all they are thief. No. Go and check him. Now, for instance, me, I am the one that my house, I building my house very clean. Amma you send the aeroplane now to come and bombing it. Why?
I don't know why.
O wi no gujjo watta yaɓo gujjo.
So if you are thief, so nobody can come with your area to push your thief. So you have to be respect your country. If you don't follow the, I represent Zamfara State. After that, I need to send message to Dauda Lawal Dare. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. Ittaqillaha. As from today, we need to
Please, when everything is set about Oduduwa Nation, I have a plot of in Shagamu to donate for Oduduwa Nation Secretariat Shagamu. Please inform the section in charge. Okay. In charge when it is time, my brother. Thank you, my brother, Mr. Michael. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ ni, ẹ bá fún wa fún secretariat wa náà, kò sí nǹkan tó burú jù ń bẹ́ẹ̀. Ẹ ṣé, a dúpẹ́ o. God bless you, sir. Odùduwà Nation máa wá sí ìmúṣẹ láṣẹ Elédùmarè, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Odùduwà Nation ó ti wà lójú ọ̀nà, ó máa dé láìpẹ́ yìí. Now, ẹ̀yin èèyàn mi, ṣe wá rí fídíò tí mo play yìí, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Nǹkan tó wá ń bẹ nínú fídíò tí mo play yìí ni mo máa ṣàlàyé fún yín. Ṣe mọ̀ pé mo sọ wípé ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin èèyàn mi, ó kì í ṣe pé ó tiẹ̀ ṣeé ṣe, òun ló máa jẹ́ ààrẹ ìgbẹ̀yìn fún Nàìjíríà. Tó tí má sì sọ pé ó ṣeé ṣe dóòná, mo lè lo pé ó ṣeé ṣe torí pé Ọlọ́run ni gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ènìyàn mi. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tá a rí yìí, ààrẹ Nàìjíríà ló máa jẹ́, Bọ́lá Tinubu ló máa jẹ́ ààrẹ ìgbẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà o, látàrí ohun tí mo fẹ́ ṣàlàyé yìí. Ńgbà tí mo gba fídíò yìí, mo pe ẹni tí ó jẹ́ Haúsá náà ni ní orí group tí mo wà, tá a jọ wà, òun náà ló invite mi síbẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé fídíò tó send sí mi, báwo ló ṣe jẹ́? Ó ní àròlé ṣàkó máa ń sọ fún mi pé kí n máa pariwo síta náà ni. Ṣẹ́ni gbogbo kinní wọ̀nyí láti máa pe àkíyèsí yín sí ni. Arábìnrin yẹn jẹ́ kó yé mi pé nǹkan tí mò ń rí yẹn pé wọ́n ń jà, pé òun máa send ẹ̀ ti Haúsá yìí sí mi, ṣùgbọ́n mi rí pé kí n lọ gbọ́ ti kí n gbọ́ ilé tó sọ ní English pé á lè yé mi. Ó ní wọ́n ń gbìyànjú láti pé kí wọ́n gbogbo àwọn agbésùmọ̀mí, ìwọ ní Al-Qaeda, ìwọ ní Lakurawa, gbogbo wọn yẹn, wọ́n ní wọ́n ti ṣetán sí, wọ́n fẹ́ join army, wọ́n fẹ́ join Nigeria military, pé tán bá ti lè tí Tinubu, táàrẹ Tinubu bá gbà bẹ́yẹn àti àwọn ìsọ̀mọ̀gbé wọn tán kó wọn síbẹ̀. Ó ní kí n máa wò pé lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí pé mo máa gbọ́ pé wọ́n recruit àwọn kan sínú iṣẹ́ ológun. Mo dẹ̀ ṣe tẹ́tí, mo dẹ̀ dílẹ̀, mo dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn mi ń sìn pé kẹ́ ẹ jọ kẹ́ ẹ máa bá wa wò ó, because arábìnrin yẹn jẹ́ kó yé mi pé wọ́n máa kó wọn sínú iṣẹ́ ológun, pé nǹkan tí wọ́n ń béèrè fún nìyẹn, pé wọ́n fẹ́ surrender, pé òun náà fi ń bá IG sọ̀rọ̀ yẹn pé wọ́n fẹ́ surrender, ṣùgbọ́n surrender wọn kì í ṣe pé wọ́n kàn fẹ́ surrender, ó ní wọ́n fẹ́ wọnú iṣẹ́ ológun ni. Kí náà fẹ́ lọ ṣe nínú iṣẹ́ ológun? Wọ́n ní Àtíkù ló ń ṣe iṣẹ́ yìí o. Bí mo ṣe gbọ́ information yẹn nìyẹn. Wọ́n ní Àtíkù ó mọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń terrorize gbogbo Nàìjíríà, tó ń pa àwọn èèyàn tó ń ṣe. Wọ́n ní bàbá yìí lọ́wọ́ sí i, pé òun ló fẹ́ lò wọ́n ní 2027 fún election tó ń bọ̀ yìí, pé àwọn ni wọ́n máa lò. So òun la ṣe ń sọ fún yín pé ogun ńlá ń bọ̀, torí pé tí a bá gbọ́n sí ṣe pé a ti ń gbọ́ náà lẹ́bí ọjọ́ bíi 3 la ti ń gbọ́ sẹ́yìn. Ṣe rí information tí mo fún yín, kì í ṣọ̀rọ̀ eré o, legit information ni o. Tó bá fi mí ṣeré, wàá o tún máa padà rí tí ẹ̀yin náà mọ̀ gbogbo nǹkan tá à ń sọ, a máa mú wá fún yín, ẹ dẹ̀ ń rí bẹ́ẹ̀. Kò sọ̀rọ̀ tá a sọ lórí ayélujára wa tẹ́ ẹ̀ bá bẹ́ẹ̀. Kì í ṣe pé a fi ń gbéraga o, bí kò ṣe pé a fi ń pè àkíyèsí yín pé ké tẹ́ ẹ bá ti gbọ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Lásìkò tá a wà yìí, everybody ẹ lọ dira. 2027 tẹ́ ẹ̀ ń wò yẹn kì í ṣe ẹrù ọmọdé. Ẹ ti ń rí díẹ̀díẹ̀, wọ́n ti ń practice ẹ̀ fún yín, tẹ́ ti ń rí. 2027 tẹ́ ẹ̀ ń wò yẹn kì í ṣe ẹrù ọmọdé. Wọ́n ní Àtíkù ló ń gbé gbogbo iṣẹ́ yẹn àti kí lorúkọ, àti vice president. Ẹ dẹ̀ mọ̀ pé vice president òun fún ara ẹ̀ agbésùmọ̀mí ní Shettima. Ẹ̀yin náà mọ̀ pé òun fún ara ẹ̀, òun àti Boko Haram jọ ń jẹ ni. So wọ́n láwọn ló ń ṣiṣẹ́ yìí o.
Wọ́n láwọn ló ń ṣiṣẹ́ yìí. Òbí náà ń gbáradì láàyè tiẹ̀ o, ṣùgbọ́n gbogbo eléyìí tó ń ṣe full àwọn kí lorúkọ ẹ̀, vice president àti Àtíkù ni wọ́n ṣe gbogbo àwọn ṣáta wọn alágbára Fúlàní tí wọ́n wà nínú ìjọba. So 2027 yẹn ò ní dẹrùn. Ẹ̀yin tẹ́ ẹ sì dúró ní dúró pé wẹ́ ẹ ọmọ olódò dẹni kíní kan tẹ́ wá torí ẹ̀ tẹ́ ẹ̀ múra gọ́sẹ̀ yìí kan ń wò ní wò pé tí Tinubu bá débẹ̀ ló tó máa pín Nàìjíríà. Tí ò bá débẹ̀ nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ múra sílẹ̀ fún pé tí Tinubu ò bá débẹ̀, ǹjẹ́ ẹ ti múra sílẹ̀? Ǹjẹ́ ẹ ti múra ẹ̀ sílẹ̀ pé tí Tinubu ò bá débẹ̀, then eléyìí làwa ọmọ Oòduà, eléyìí la máa ṣe dóònà? Àwa tá a jẹ́ Odùduwà nation, àwa ti múra sílẹ̀. Àwa ti mọ̀ pé, yeah. So àwa ti mọ̀ pé kọ́gùn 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 Nàìjíríà ó máa kọ́gùn síbì kan. So àwa máa na àsíá tiwa sókè. Ẹ má tiẹ̀ jẹ́ tí ì sọ gbogbo wọn yẹn, ẹ kí gbogbo ẹ̀ sì wà ní abẹ́ aṣọ, torí pé ọwọ́ tá a wà yìí ń sìn ẹ, a ò gbọ́dọ̀ júnú jù. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń pera yín lọ́mọ Nàìjíríà, ǹjẹ́ ẹ ti gbáradì sílẹ̀? Ǹjẹ́ ẹ ti ṣetán? Ǹjẹ́ ẹ ti ṣeṣẹ́ pé tí Tinubu ò bá débẹ̀, tí ogun bá dé àbí tí nǹkan báyìí ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ti ṣiṣẹ́ ẹ̀ sílẹ̀? Òun làwọn agbésùmọ̀mí ń sọ fún tí wọ́n ń sọ ní gbangba ń sìn wípé kí wọ́n dà wọ́n mọ́mọ́tọ́, pé àwọn ṣetán, pé citizen ni wọ́n, Fúlàní Fúlàní, pé àwọn náà ni, pé àwọn indigene Nàìjíríà ni wọ́n, pé so now sì yóò kọ́kọ́ wọn sínú iṣẹ́ ológun, pé àwọn náà fẹ́ máa benefit nínú nǹkan tí nínú bọ́jẹ̀tì ìjọba. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ń lọ díẹ̀díẹ̀, ta ti ń gbọ́, ta ti ń gbọ́, a ti ń gbọ́, ṣùgbọ́n sìn ó máa come to reality. Ẹ máa rí, ẹ máa rí ni eléyìí tí Buhari ṣe, wọ́n tún fẹ́ gbìyànjú ẹ̀ nínú ìjọba Tinubu. Ẹ̀yin náà mọ̀ pé kò lè ṣe, kò lè ṣe ni ó máa ṣe é ṣe, torí pé Shettima Boko Haram ni. So information tí mo mú wá fún yín nìyẹn, èèyàn ọmọ aládé. Tírú eléyìí bá wá ṣẹlẹ̀ nínú Nigeria military, àwọn ọmọ Yorùbá tó wà nínú iṣẹ́ ológun, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ náà, àwọn ni wọ́n kó rúgbó, àti Ìgbò àti Yorùbá ni wọ́n ń pa ní igbó Sambisa. Àwọn Fúlàní fún ara wọn tó wà nínú iṣẹ́ ológun, wọn ò pa wọ́n o. Tẹ́ bá rí ibi tó ti pa ológun sílẹ̀, Yorùbá àbí Ìgbò ni o, torí pé àwọn guys yìí tí wọ́n fúnra wọn ní signal. Tó bá ti lọ ambush àwọn sójà, tó bá ti ṣe, wọ́n á ti fúnra wọn ní signal pé àwọn báyìí ló wà wájú fẹ̀ẹ̀kọ̀ tẹ́lẹ̀, torí pé information kan ti lu sí àwọn Fúlàní lọ́wọ́ ní time ìgbà kan nígbà tí òbí tí àwọn Biafra tó ń gbóná gan, torí pé meeting kan wáyé nígbà yẹn lọ́hùn tí meeting yẹn lu síta. Báwo ni meeting yẹn ṣe wáyé? Meeting yẹn wáyé láàárín àwọn ológun ọmọ Ìgbò, ọmọ Yorùbá. Ó wáyé láàárín wọn tí wọ́n ṣe ìpàdé. Ìpàdé yẹn lu síta. A sọ̀rọ̀ yẹn jáde nígbà ìpàdé yẹn lu síta. Wọ́n ṣe ìpàdé pé à bí Biafra ṣe ń lọ yìí o, bí kìíní ṣe ń lọ yìí o, torí pé nígbà ayé Buhari yẹn náà, a ti wò ní wò pé Nàìjíríà máa pín ṣáá ni. So àwọn guys yẹn ti ṣèpàdé pé ẹ̀yin guys yìí o, tí ó bá ti bẹ̀rẹ̀, ẹja ṣe báyìí ni o, àwọn báyìí ní kẹjá kọ́kọ́ kọjú sí o, àwọn báyìí ní kẹjá. Ọ̀rọ̀ yẹn lu jáde. Láti ìgbà yẹn ni wọ́n ti kó wọn sí. Nígbà tí mo tún dé meeting wọn, àwọn tí mò ń bá ṣe meeting bí àwọn Biafra tá a jọ ń ṣe meeting bí, wọ́n tún jẹ́ kó yé, wọ́n tún sọ ọ́ ń bẹ̀ pé kíní yẹn lu síta ni. Now ẹni lára ọmọ wọn tó wà ní Nigeria military tó òun náà jẹ́ Biafra, ó send information yẹn jáde pé wọ́n ń pa wọ́n nínú iṣẹ́ ológun, pé wọ́n ń pa wọ́n látàrí meeting tí wọ́n ṣe yẹn tó wọ́n ṣe meeting láàrin ara wọn tó ń jọ ṣe. Àwọn Fúlàní yẹn wọ́n gbọ́, wọ́n sọ fún àwọn tó jẹ́ kíní commandant wọn, gbogbo commander wọn, wọ́n ṣàlàyé fún wọn tó fi dọ́dọ̀ àwọn olórí, àwọn tó dìídì sponsor wọn nínú government. Ó dọ́dọ̀ wọn. Kí náà wá ń ṣe? Tọ́n bá ti wá fẹ́ jáde bẹ́ẹ̀ yẹn pé wọ́n fẹ́ lọ kojú àwọn Fúlàní nínú igbó Sambisa, àwọn náà máa wá kó síwájú àwọn guys. Ẹ lọ béèrè ọ̀rọ̀ yìí, ẹ lọ wo gbogbo àwọn tí mo play fídíò wọn lẹ́nu ọjọ́ bíi 3 kan tí mo kó wá síbí, eléyìí tó ń gé lápá, eléyìí tó ń gé lẹ́sẹ̀, eléyìí tó ṣe. Ẹ rí i pé most of them Igbo ni wọ́n, àwọn míì bíi Delta nínú wọn, èmi Yorùbá nínú wọn. Ìjẹ́rí Fúlàní ẹyọ kan bẹ̀? Ìjẹ́rí Fúlàní eléyìí tẹ́ bá padà rí, ó lè já Haúsá, ṣùgbọ́n àwọn méjì yẹn ni wọ́n target ní iṣẹ́ ológun. Ọ̀rọ̀ tí mò ń sọ ilé yóò ń sọ̀rọ̀ eré. Kíní yẹn link sí wọn lọ́wọ́ ni tí wọ́n fi ń ṣe iṣẹ́ bọ́dẹ̀ ṣe dọ̀la.
Wọ́n fẹ́ make sure pé gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá àtọmọ Ìgbò àtàwọn ẹ̀yà míì tó yàtọ̀ sí Fúlàní, wọ́n fẹ́ pa gbogbo wọn nínú iṣẹ́ ológun. Ẹ̀yin èèyàn mi, ṣe rí tí 2027 bá lọ, tó bá bọ́ sọ́wọ́ Fúlàní, ṣe rí in the next coming 5 years, tó ọdún 5 síbi tá a wà yìí, ẹ̀yin èèyàn mi, àwọn Boko Haram ló máa máa ṣe ìṣàkóso Nigeria military. Àwọn ló máa wà nínú iṣẹ́ ológun. Tẹ́ bá máa rí Yorùbá, díẹ̀díẹ̀ ni. Tọ́n bá dẹ̀ tún sọ pé kọ́ tún máa bọ̀, kí Yorùbá máa bọ̀, pé wọ́n tún fẹ́ recruit wọn, wọ́n máa máa kó wọn sẹ́nu àwọn agbésùmọ̀mí ni. So òun la ṣe ń sọ fún yín pé Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, àwọn Fúlàní fẹ́ take over everywhere. Wọ́n fẹ́ pa gbogbo àwọn èèyàn, wọ́n fẹ́ pa gbogbo àwọn èèyàn tó jẹ́ pé àwọn gọgọgọ ní díje Nàìjíríà, tó ń sọ, tó ń pera wọn pé àwọn ní díje Nàìjíríà. Wọ́n fẹ́ make sure pé wọ́n pa gbogbo wọn dànù, kó wá jẹ́ pé àwọn nìkan ló máa wà nínú military. Tó bá tún yá, wọ́n á tún bọ́ sí police wa, wọ́n á tún bọ́ sínú iṣẹ́ ọlọ́pàá wa, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní fọ́bẹ̀ká. Tó bá ṣebí wọ́n ṣe ní Kwara, tí wọ́n pa wọ́n ní Kwara, tó lọ kó àwọn Miyetti Allah, tó ní tó kò bọ́n sí wọn lọ́wọ́ pé kó máa bọ̀. Àwọn yẹn tún débẹ̀, àwọn Miyetti Allah yẹn ló tún pa wọ́n. Àwọn yẹn tún pariwo síta pé Miyetti Allah òun ló tún pa wá yìí. Wọ́n dán wo bó ṣe máa ṣe nìyẹn o. Ẹ lọ kọ́lẹ̀ o bó ṣe máa ṣe. Ìwọ làmọ̀tẹ́kùn, láìpẹ́ láì jìnnà Àmọ̀tẹ́kùn á da Fúlàní. Láìpẹ́ láì jìnnà ní o, Fúlàní wọ́n máa kó wọn wọnú Àmọ̀tẹ́kùn. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ wàhálà kan tó ṣẹlẹ̀ ní side, ṣé side Ọ̀ṣun State náà ló ti ṣẹlẹ̀, tí wọ́n ní Àmọ̀tẹ́kùn Fúlàní ni, tó dẹ̀ lọ ọbẹ̀, tó ṣínà bolẹ̀, tó pa everybody tó ṣe. Ẹ gbọ́, ẹ gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn. So ẹ̀yin èèyàn mi, in tó ń bọ̀ nínú Nàìjíríà, tèmi àti ẹ tá a bá jọ dodge ẹ̀, wàhálà ló máa da o. Tèmi àti ẹ tá a bá tètè mọ nǹkan tá a máa ṣe é sìn, wàhálà ńlá ni o. Àwọn agbésùmọ̀mí wọ́n ń múra lójoojúmọ́, àwọn Fúlàní wọ́n ń gbáradì gan o. Kì í tiẹ̀ ṣe lè tí Tinubu fojú wọn rí ní North ń sìn, ṣe pé Tinubu ń sìn àtàwùsá àti Fúlàní ó ti ṣẹ̀yìn wọn báyìí. Haúsá gan sìn báyìí, wọ́n ti dìde, wọ́n ti ń rí Fúlàní ní ìrí wípé wọ́n wá kó wọn lẹ́rú, nítorí pé ojú wọn ò là ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n sìn àwọn náà wọ́n ti ń rí Tinubu ti là wọ́n lójú, Tinubu ti bẹ̀rẹ̀ sí ní fọ́ wọn ká, ó ti ń jẹ́ kó mọ̀. So ó ní àwọn kan fi ń wò pé ah, Tinubu yìí máa pín Nàìjíríà, nítorí pé kí ni bàbá yìí ti ń jẹ́ kó ní kálukú máa la ẹ̀, ó ti ń lajú everybody wọn pé ẹ̀yin, ìwọ yìí ẹrú, ẹrú ni ẹ́, ìwọ yìí ò sọmọ Nàìjíríà gan ọkọ̀ ń. So Tinubu ti ń jẹ́ kí everybody wọ́n mọ̀. So fúdìí èyí, òun làwọn èèyàn kò wá ṣe, ah, Tinubu máa pín Nàìjíríà ṣáá ni. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, tẹ́ bá lọ ń rò tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Tẹ́ bá lọ ń rò pé Tinubu á pín tí ò rí pín ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ sí yín? Òun la ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ á tètè dìde. Wàhálà wà o. Èmi àrólé ni mò ń sọ fún yín, wàhálà wà o. Ṣe rí lady tó fún mi ní information tí mo sọ yìí, ó ní mo máa rí i pé àwọn guys tẹ̀ ń wò yìí, ó ní tọ́ǹjì yẹn, mo máa rí i pé ó máa join Nigeria military, pé gbogbo àwọn agbésùnmọ̀mí wọ́n máa join. Ó ní wọ́n ti ń ṣe lọ́wọ́, ó l'Àtíkù àti Ṣẹ̀tìmà ló wà nídìí ẹ̀, pé wọ́n máa kó ogun sínú iṣẹ́ ológun bẹ́yẹn. Tó bá ti ní wàhálà tó ṣẹlẹ̀, bá wàhálà bẹ̀rẹ̀ báyìí, ẹ máa gbà pé bóyá ọmọ Ìgbò, ọmọ Yorùbá, wọn lè máa pa wọn, á kọ́ pa gbogbo àwọn yẹn dànù ná. Fúlàní, gbogbo àwọn tẹ́ ẹ rí, gbogbo àwọn agbésùnmọ̀mí tẹ́ ẹ rí yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa recruit wọn sínú iṣẹ́ ológun. Èyí táwọn agbésùnmọ̀mí ń jà fún nìyẹn o. Wọ́n ní wọ́n fẹ́ surrender. So kí nìyẹn míì fún yín, ẹ̀yin èèyàn mi? 2027 election yìí ni. Ṣé àpò mo ti ń pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìwọ tó bá dìídì dìde nílé pé o fẹ́ lọ dìbò, bíi pé o ti sign ọjọ́ ikú ẹ sílé, pé bí mo ṣe ń lọ ẹ, ó ṣe kí n má padà wá mọ́. Pín ogún ẹ fáwọn ọmọ ẹ kó tó lọ. Advice tí mo máa fún ẹ nìyẹn. Tó o kàn sọ pé o fẹ́ jáde, o fẹ́ lọ dìbò, pín ogún ẹ, pín fáwọn ọmọ ẹ, sọ fún wọn ibi tó ní properties sí, sọ fún gbogbo wọn pé property mi wà níbí o, property kù dẹ̀ kó o lọ. Nítorí pé ẹ̀yin èèyàn mi, àwọn Fúlàní mọ̀ pé Yorùbá náà ń gbáradì pé ní dandan gbọ̀n, because olóyè ọmọ Adéyẹmọ tó ń release yìí tí wọ́n fi í lẹ̀, àwọn Fúlàní kan gbàgbọ́ nínú wọn wípé olóyè tẹ́ ń wò yẹn o, torí 2027 election yìí ni Tinubu ṣe filẹ̀. Kìí tí ẹ ṣe ìgbà tí bàbá wa jáde tó sọ pé à tó bá lágbára tó wa kán jáde síta.
Bẹ́ẹ̀ bàbá kọ̀ ṣe rí ọwọ́ ọ̀tọ̀ ni nǹkan tí bàbá míì ń bẹ̀ yẹn o. Ṣùgbọ́n àwọn kan tàpù ọ̀rọ̀ yẹn, kódà mo rí ọ̀rọ̀ yẹn gan nínú fídíò ẹ̀, nínú group tí mo wà yẹn. Wọ́n bá lágbára tó wa kọ́ jáde síta ńgbà yẹn. So wọ́n ti rí i pé olóyè ọmọ Adéyẹmọ tó filẹ̀ yìí o, 2027 ló fẹ́ ṣiṣẹ́ fún. Wọ́n ti mọ̀ pé 2027 ló fẹ́ ṣiṣẹ́ fún. Wọ́n dẹ̀ mọ̀ pé bàbá máa sọ pé igba Fúlàní ò lè dá mi lọ́nà. So wọ́n dẹ̀ mọrú ẹ̀dá tí olóyè ọmọ Adéyẹmọ jẹ́. Ṣe rí ìyẹn lásán lásán lọ́dọ̀ tèmi, èmi rí nìrí pé òun ni wọ́n ṣe fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe yìí o, tó fẹ́ kó gbogbo àwọn agbésùmọ̀mí pátápátá sínú iṣẹ́ ológun, sódà tán bá wà nínú iṣẹ́ ológun, wọ́n á lè ráyè patú tó bá yẹ kán pa. Ẹ̀yin ènìyàn mi, torí pé wọ́n ìdí tó dẹ̀ fi fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí, wọn ò lọ́run, wọn ò lẹ́, wọn gbà kọ́ kú sìn. So wọ́n ti mọ̀ pé àlùmáǹjìrí ni wọ́n. So ìdí tí ìjọba fẹ́ fi lò wọ́n nìyẹn. Wọn ò ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àlùmáǹjìrí ni wọ́n, wọ́n wá láti wá pa, láti parun ni. So ìjọba ló sponsor wọn. Àwọn eléyìí ò lẹ́bí, wọn ò lára. Bíbí tán bí wọn náà ti pàyà àti bàbá wọn, wọn ò mọ bàbá wọn, ò mọ ìyá wọn. Inú igbó lọ̀pọ̀lọpọ̀ wọn gbé dàgbà. Ẹranko ni wọ́n, màálù ni wọ́n bá sùn. Wọn ò ní ìyá, wọn ò ní bàbá. Tí màálù bá bímọ, irú wọn ló máa bí. So wọ́n ti mọ̀ pé àwọn bí pípù yìí lálẹ́ lò, àwọn lálẹ́ lò ni wọ́n ṣe fẹ́ kó wọn sínú iṣẹ́ ológun o, torí pé wọ́n rí nírìí pé olóyè ọmọ Adéyẹmọ kìnìún ẹ̀yà Júdà kan ni lọ́tọ̀ o. So àwọn ti nígbàgbọ́ pé olóyè tó dé iṣẹ́ àlólóyè wọn fi ilẹ̀ yìí, 2027 ló fẹ́ ṣiṣẹ́ fún. Àwọn Fúlàní ti believe. Wọn ò dẹ̀ mọ̀ pé ọmọ ọlọ́mọ Olódùmarè kọ̀ bọ́, ó kọ̀ bá wa yọ̀ǹda bàbá ni. Olódùmarè kọ̀ wò nínú àánú ẹ̀ pé ìyà tó jẹ́ tó lórí ọmọ Oòduà, lórí ọmọ Oòduà, ìyà tó jẹ́ tó, ìyà tó jẹ́ tó, wá lè wá sinmi. Ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn Fúlàní, wọ́n mọ bó ṣe ń lọ o. Ẹ̀yin èèyàn mi, Fúlàní mọ bó ṣe ń lọ. Eléyìí oṣù rẹ̀, mò ń gba information wọn gidi ni o, gidi. Mo súnmọ́ wọn bí iṣan ọrùn báyìí ni. Mo ṣe súnmọ́ àwọn ará bí kejì náà ni mo ṣe súnmọ́ wọn. Mò ń gba information wọn. Òun ni lady yẹn ṣe sọ fún pé kí n pariwo síta pé torí pé n tó fẹ́ ṣe 2027 ni Àtíkù àti Ṣẹ̀tìmà wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni o. Tẹ́ ẹ̀ bá mọ̀, mò ń sọ fún yín lẹ́nìí, wọ́n ti já mi sí, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni o. Ṣe rí Peter Obi, wọ́n kàn jọ lè wà nínú pátì, ṣùgbọ́n Peter Obi bí wàá pé adìyẹ ìrànà gan ni lójú tiwọn, pé eléyìí wọn ò ní gbàgbọ́ nù yẹn. Ṣùgbọ́n Peter Obi náà, òun náà ṣe kí ni, òun náà ń gbáradì, òun náà ń gbáradì. So ẹ̀yin ọmọ aládé, tí gbogbo kinní wọ̀nyí bá wá kanra wọn, àwọn wo ló máa jìyà ẹ̀? Mo jókòó sí, ó máa kan, mo jókòó jẹ́jẹ́ sílé mi, inú ilé mi ni mo wà o. Mi ì lè wá fọrùn dá, wàá fọrùn dánú ilé ẹ lélẹ́yìí tá a fẹ́ lélẹ́yìí tó ń bọ̀ yìí. Tó o bá tètè dìde, wàá fọrùn dá. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ rèé o. Ṣe rí gbogbo nǹkan tí mo sọ lálẹ́ yìí, ẹ lọ ṣiṣẹ́ lé lórí o. Ẹ lọ ṣiṣẹ́ lé lórí pé ẹ gbọ́ báyìí lẹ́nu àròlé pé àti Ṣẹ̀tìmà àti Àtíkù wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Tinubu jẹ́ni tó strong ni. Tinubu jẹ́ni tó jẹ́ pé òun náà ti ṣèpèsè, ó ti ṣe gbogbo nǹkan ni, ó ti mọ̀ òun, ó ti rìn mọ́ wọn dáadáa ni. Òun ni ò ṣe jẹ́ kán tì sọ pé wọ́n adédé gbọ́ pé ah, wọ́n ti ṣe báyìí fún bàbá o, wọ́n ti ṣe báyìí fún bàbá o, nítorí pé àwọn kàbá tó wà ńlẹ̀ ń sìn, tí wọ́n ti kóra wọn jọ ń sìn, wọ́n lágbára gan o. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́rí 2027 yìí, ẹ lọ dira o, ogun ńlá ń bọ̀, ogun ńlá ń bọ̀. Kódà bàbá wo lóyè ọmọ Adéyẹmọ gan, bàbá gan lọ́wọ́ tán wà yìí, wọ́n gbọ́dọ̀ múra. Mi kì í ṣòro eré, bàbá fún ara wọn, wọ́n gbọ́dọ̀ múra. Orí ayélujára mo ti ń sọ, bàbá fún ara wọn, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ múra, torí pé èyí tá à ń gbọ́, Àwọn agbésùmọ̀mí, àwọn gbogbo àwọn Boko Haram, gbogbo kinní wọ̀nyí, wọ́n fẹ́ pawọ́pọ̀ fún 2027 ni. Òun náà ṣe ń reduce wa láti ìgbà yìí wá. 2027 ní agenda wọn, mission wọn nìyẹn. Òun ó kàn ń dùn mí fẹ̀yìn ẹ̀ àwọn ọba wa tí wọn ò tètè dìde ní gbogbo ṣe ń pa àwọn alágbára wa, tí wọ́n pa gbogbo àwọn alágbára tó ń gbẹ̀mí àwọn èèyàn, tágbè ò ráyè lọ oko, tí gbogbo ẹ̀ ṣe, táwọn ọba wo ò dẹ̀ rí nǹkan kan ṣe. Bàbá wọ onírìṣà tí wọn ò rí nǹkan kan ṣe, tó yẹ pé investment ni bàbá ń kàn ń bàbá kan invest lọ́tún, invest lósì ni, wọn ò tiẹ̀ rí iná rí bó ṣe ń lọ rárá, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀, because àwọn believe pé bí Fúlàní bá débẹ̀ náà lọ́la, àwọn á tún rí tiwọn jẹ, àtàwọn olóṣèlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn politician wa, àtàwọn àgbààgbà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bí Fúlàní gbogbo ọ̀pá àṣẹ lọ́la, kọ́ máa pa ọmọ Yorùbá ní bóyá kí n sọ pé bá bíi 50,000 léde ní gbogbo ìlú, kọ́ máa pa 50,000 léde, a máa rí àwọn àgbà àgbà oríjẹkújẹ wa kọjá pé wọ́n sì máa gbórí sí abẹ́ Fúlàní ni, wọn ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe tán tó máa gbèjà wa. Ṣùgbọ́n ní 2027 tó ń bọ̀ yìí, àwa mọ̀ pé ọdún ẹ̀san ni fún gbogbo àwọn olóṣèlú pátá. Òjò ẹ̀san ni, ó dẹ̀ ti ṣú fúnra. Ṣé wá ní gbogbo nǹkan tó kó jọ yẹn, èmi àròlé mo gba aládùúrà, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Gbogbo nǹkan tí wọ́n ń kó jọ, àtàwọn agbésùnmọ̀mí tọ́nà fẹ́ join, àtàwọn Boko Haram tọ́nà fẹ́ wọ́n fẹ́ kó sínú iṣẹ́ ológun, àtẹlẹ́ tí Tinubu, àtẹlẹ́ tí Àtíkù ń ṣe, àtẹlẹ́ tí Peter Obi ń ṣe, àtẹlẹ́ tí Shettima ń ṣe lẹ́yìn Tinubu, wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn láṣẹ Elédùmarè, lágbára àwọn onílẹ̀, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn. Ṣùgbọ́n wọ́n ní tá a bá ń gbàdúrà, ó yẹ ká ṣiṣẹ́. Ogun ńlá ń bọ̀, ẹ̀yin ènìyàn mi. Ṣàpò bá ṣe ń pariwo láti gbà yẹn náà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí, ṣàpò bá ṣe ń pariwo ẹ̀rí ẹ, èmi àròlé tó ń pariwo eléyìí tá a tún rí tó tún fẹ́ ṣẹlẹ̀ yìí, òun ni mo tún ń pariwo ẹ̀ sílẹ̀ pé ogun ńlá ń bọ̀, ẹja lọ dira. Òun lèmi àròlé tún ṣe ń ṣe kíni, mi ò ṣe dákẹ́. Bá a ṣe ń rí là ń pariwo, ogun ńlá ń bọ̀, ẹ lọ dira, ẹ̀yin ọmọ aládé, ẹ lọ gbáradì, ẹ̀yin ọmọ aládé. Ohun tó ń bẹ wájú yìí, bẹ́ẹ̀ bá rò pé ó máa wá ní wọ́rọ́wọ́ pẹ̀lú nǹkan tá a rí, tá a ti ń rí tó ń ṣẹlẹ̀ yìí, kò lè wá ní wọ́rọ́wọ́ o, kò lè wá ní wọ́rọ́wọ́. Ẹ sọ fọ́mọ Tinubu kó lọ máa pín kó yàtọ̀ sí àwọn rice tó ń package bíi kóńgò kóńgò 2. Ẹni kó lọ máa gbé àpò rice fún wọn ní Sókótó, oúnjẹ tó máa jẹ nígbà tí ogun bá dé nìyẹn. Ní tí mo máa sọ fún ẹ, sọ fọ́mọ Tinubu tó lọ ń pín rice lóṣooṣù, tó lọ ń pín màkàrónì lóṣooṣù, ẹni kó lọ máa pín sọ́hùn, kó máa kó oúnjẹ ilẹ̀ Yorùbá, kó máa kó lọ sọ́hùn. Ó ti yé yín, á yé nígbà tó dòná òun ó ti ní private jet. Orí agbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìbò kẹ́lẹ́ náà fi ṣe o, ó ti ní private, wọn náà ti ra private jet fún bá a ṣe gbọ́ nìyẹn. Ṣùgbọ́n àrí gbọ́ lórí news, ṣùgbọ́n mo gbọ́ information yẹn pé Ṣèyí Tinubu òun náà ti ní private jet. So á gbé private jet, á gbé fò, àwa kẹ̀yìn mẹ̀kúnnù. Ṣùgbọ́n èmi mọ̀ pé lágbára Ọlọ́run, tí àwọn guys bá dógun lẹ̀, èyí tó bá fòónù wọn á já láṣẹ Èdùmàrè, wọn á jábọ́ lójú òfurufú. Everybody máa jẹ breakfast ẹ̀ lọ́jọ́ yẹn ni. Táwọn agbésùn ṣé ní gbogbo àwọn agbésùnmọ̀mí tẹ́ ń wò yìí, gbogbo wọn ni wọ́n máa tọ́ bá ti rí tí Fúlàní bá ti rí pé kò yí síbi tó yẹ kó yí sí, wọ́n máa pàṣẹ fún gbogbo wọn kó jáde. Ṣe bẹ́ẹ̀ rí ibi tó ti ń ṣèpàdé níbẹ̀ yẹn, ẹ rí i pé call ń wọlé. Bóyá Àtìkù ló ń pè wọ́n yẹn, ṣe é mọ̀? Bóyá Ṣètìmà ló ń pè wọ́n yẹn, ṣe é mọ̀ ẹ́? Bóyá àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì bíi senator wọn, bíi honourable wọn, bíi mínísítà wọn, bóyá àwọn ló ń pè é yẹn, tó ń pe agbésùnmọ̀mí ibi tó ti sọ̀rọ̀ yẹn, tago ring yẹn, ṣé ẹ mọ̀ ní? Ṣé ẹ mọ̀ ẹni tó pè wọlé yẹn? Torí pé gbogbo wa náà la gbọ́ pé àwọn top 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 class politicians ló ń sponsor àwọn agbésùnmọ̀mí. Gbogbo wa la gbọ́, gbogbo wa la gbọ́ pé àwọn top politician ní Nàìjíríà ni wọ́n ń sponsor àwọn agbésùnmọ̀mí. Òun ni mo tún sọ fún yín pé àti Àtíkù àti Ṣètìmà, bí wọ́n jọ lọ́wọ́ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà wa yìí. Ẹ̀yin ènìyàn mi, ogun ńlá ń bọ̀. Ẹ máa wò pé kí làrólé ń sọ yìí, ní tí mò ń sọ, mo rí i ni, mo rí i, mo gbọ́ ọ ni, tí mo rò pé ibi tí mo ti gba information yẹn, gbogbo information tí wọ́n fún mi bẹ́ẹ̀ lórí, kò yàtọ̀, legit information ni. Ẹ lọ gbáradì o. Wọ́n rí àwọn Àmọ̀tẹ́kùn, wọn náà ti recruit mọ́, wọ́n ti recruit sí àwọn Àmọ̀tẹ́kùn wa. Mo rí tán ń ṣe training, tán ń ṣe parade. Mo wá wo ìbọn tó wà lọ́wọ́ wọn, ó dàbí ìbọn ọlọ́dẹ, ìbọn bàbá bàbá mi ayé àtijọ́. Ẹnu gbọ́ọ̀rọ̀ báyìí ni wọ́n gbé lọ́wọ́. Eléyìí tó ṣàkàbùlà ní gbogbo wọn gbé lọ́wọ́.
Lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n náà recruit àwọn Àmọ̀tẹ́kùn kan l'Ondo State. Wọ́n wá yan bí ológun, wọ́n wá ṣe. Mo wá wọ́wọ́ wọn, ìbọn ṣakabùlà ló wà lọ́wọ́ wọn. Àwọn tó gbé pump action lọ́wọ́ nù wọn, wọn ò ju 10. Ṣakabùlà ló wà lọ́wọ́ wọn. Ẹ sọ fún àwọn Lákúráwá, ẹ sọ fún wọn pé kí àwọn Miyetti Allah kó wá ṣe parade fún wọn, kó wá wo ìbọn tó máa wà lọ́wọ́ àwọn Miyetti Allah. Ó là ń sọ fún yín pé ẹ ń ṣọmọ Nàìjíríà, ẹ kàn ń force ara yín pera yín ní Nàìjíríà ni. Nígbà tí ẹ̀yà kan bá kó gbogbo nǹkan tó yẹ kí Nàìjíríà ní tó kú dání, táwọn olóṣèlú olórí burúkú kan dẹ̀, wọ́n á tún kó ní South West, wọ́n á tún kó lọ sí North. Ọmọ Tinubu, every every month náà ló lọ ń pín rice fún àwọn ọmọ wọn lọ́hùn. Every every month náà ló ń lọ, á pín rice, á pín àpò ẹ̀wà. Ẹ bá mi sọ fún pé kó tún ní ẹnujọ́ mẹ́ta yìí o, kó gbé àpò ẹ̀wà yẹn kó lọ máa supply wọn. Màá jẹ́ kó yẹ wípé oúnjẹ tó máa jẹ, tó máa fi jagun, tó máa fi bá bàbá ẹ̀ jagun ló lọ ń fún wọn yẹn. Oúnjẹ tí wọ́n máa jẹ tó fi máa bá daddy ẹ̀ jagun fún 2027, òun ló lọ ń kó fún wọn. Everybody máa jẹ breakfast. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ dira, ogun bọ̀, ẹ lọ dira. Eléyìí tẹ rí tẹ ṣì rí tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣogun o. Wọ́n bá eré afẹ́fẹ́ bíi pé Fúlàní kò fẹ́ nǹkan sátẹ́gùn ni. Wọ́n ní ilẹ̀ wọn ní Nàìjíríà, pé wọ́n dẹ̀ ṣetán láti take over ẹ̀. Wọ́n ṣetán láti gbà pé ilẹ̀ Usman Dan Fodio ni, pé bàbá wọn ti júwe ẹ̀ fún wọn pé àwọn làwọn ní, pé àwọn òyìnbó tó kó gbogbo wọn pọ̀ ńgbà yẹn, pé àwọn ni wọ́n gbágbára fún. Agbára Nàìjíríà pọ̀ ọwọ́ wọn ló wà. So eléyìí ò sọ̀rọ̀ eré, eléyìí ò ṣe ogun tó ń bèè ṣogun jẹ̀kọjẹ̀kọ. Final judgement ní fún gbogbo àwọn olóṣèlú àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ wípé Nàìjíríà òun kì í ṣorílẹ̀-èdè mọ́. Ẹ lọ wò ó nà ó. Ẹ ebi tó ti gbé bọ́jẹ̀tì 59 billion sílẹ̀ tí governor, tí ìkan lára àwọn mínísítà fi tó lọ ń ra kẹ̀kẹ́ napep fún ambulance l'Ondo State. Ẹ ibi tí mínísítà kan ti jẹ èèyàn ló almost 300 million, torí kò tó sanwó fún wọn akọ́basùn. Ó tún ṣe èèyàn tán sí, ó tún fi ọlọ́pàá tún arrest ẹ̀ pé dandan òun tún fẹ́ arrest ẹ̀ bó bá òun lórúkọ jẹ́. Ẹ̀yin èèyàn mi, wà wá pera ẹ̀ pọ̀ ọmọ Nàìjíríà ni ẹ̀ ń bo ọmọ Nàìjíríà wo ni ẹ́? Nàìjíríà tó pera ẹ̀ tó benefit anything nínú Nàìjíríà. Ẹ ìgbà tí Donald Trump ń bọ̀, ah, ó fẹ́ wá kó economy wa ni o, resources wa ló fẹ́ wá kó o. Mi tiẹ̀ wá mọ̀ bóyá Donald Trump gan wà Nàìjíríà bí ò sí gan sìn. Mo sì máa ṣe fọ, mo tún máa wádìí kí ni wọ́n ń ṣe gan ní Nàìjíríà báyìí, because ikú yẹn ń pa àwọn èèyàn everyday ni. Màá ṣiṣẹ́ lórí ẹ̀ láti mọ̀ nǹkan tó ń ṣe gan. Ah, wọ́n fẹ́ wá kó resources wa, wọn ò kó resources yẹn mọ́ báyìí ṣe. Over 500 people èèyàn ni wọ́n pa ní Kwara tí wọ́n dú wọ́n dú wọ́n dú wọ́n dúnbú wọn. Ṣé resources yẹn work fún wọn? Ẹ máa gara yín, ẹ máa túnra yín, ẹ máa fìyà jẹra yín. Ẹ máa gara yín, ẹ máa túnra yín, ẹ máa fìyà jẹra yín, kẹ máa pera yín lọ́mọ Nàìjíríà. À ń sọ fún ipẹ́ jáde kí oníkálukú ó gba orílẹ̀-èdè tiẹ̀ lọ, kí Yorùbá ó dá dúró, kí Fúlàní dá dúró, kí Haúsá dá dúró, kí Ìgbò dá dúró. Ẹbí ẹgbọ́n, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Àsàrí Tòkunbọ̀ tó wá ń ṣe ń sọ̀rọ̀ lẹ́ni pé òun máa pa ẹ, òun máa smoke Nnamdi Kanu, òun máa ṣe gbá ẹ kinní kan, Muslim lòun, tó ṣe ń defend Nàìjíríà. Ẹ já gbọ́ nǹkan tó sọ kẹ́ ẹ bá lè mọ̀ pé àwọn olóṣèlú, ẹni tó bá ṣàti lè wọnú government, òun ló ní Nàìjíríà, kì í ṣẹ̀yìn tẹ́ ẹ dìbò yàn síbẹ̀. Ẹ já gbọ́ nǹkan tí Àsàrí Tòkunbọ̀ sọ.
There are no Nigerians. We have Ijaw people, we have Efik people, we have Yorubas, we have Hausa.
There are no Nigeria. Ẹ máa gbọ́ o.
There are no Nigerians. We have Ijaw people, we have Efik people, we have Yorubas, we have Hausas. We are different nationalities. So we cannot make a constitution for ourselves for non-existent people. There is nobody called Nigerian. We are different nations that were brought together, tinkered together by the British colonialists. We want Nigeria to disintegrate. Nigeria is a false creation. It's not natural. It should disintegrate naturally, like Yugoslavia, Czechoslovakia, and the former Soviet Republic.
I found his words ominous.
There is no Nigeria. There are no Nigeria. We only deceiving ourselves. Kò sí tó jẹ́ Nàìjíríà. Àṣàrí Tòkunbọ̀ nìyẹn, ṣùgbọ́n gbà tí wọ́n rí náà pé ó ṣe lórí pipeline wọn, tó rí pé àpọ̀bọ̀ yìí ṣe, wọ́n gbowó fún Ńgbà tó gbé dẹ́ndẹ́ owó sápò Àsàrí Tòkunbọ̀, ẹ̀rí bó ṣe tó ni, ẹ̀rí bó ṣe tó lẹ́nìí ṣe òun defend Nàìjíríà ni, ṣùgbọ́n ó sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn jáde. Ó ní kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà. Ó ní wọ́n force wọn pọ̀ ní pé different nation ni wá. Òótọ́ yẹn ni mo ń refer ẹ̀yin ọmọ aládé sí, gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọ fún yín pé ẹ kò sí nǹkan kan tí ẹ fẹ́ rí gbà nínú Nàìjíríà. Nàìjíríà belong to politicians and their family, children. Ọmọ olóṣèlú, ìyàwó àti ẹbí ẹ̀, gbogbo ẹbí ẹ̀, family ẹ̀ ló ní Nàìjíríà, kì í ṣe ẹ̀yin, kì í ṣe ẹ̀yin mẹ̀kúnnù. So the same thing yẹn ni Àsàrí Tòkunbọ̀ tó ń sọ ń bí fún yín.
When the eastern state of
There are no Nigerians.
Kó tó di pé òun náà ṣe kí ni o, kó tó di pé wọ́n fi owó tọ́ lẹ́nu wò, kó tó di pé wọ́n gbé ìdí owó wọ́n sẹ́mọ láyà pé ìwọ gbàjáre ṣàjà máa képo lu yín. Ẹ wo gbà yẹn tó ó sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, ó sọ jáde lẹ́nu.
There are no Nigerians. We have Ijaw people, we have Efik people, we have Yorubas, we have Hausas. We are different nationalities. So we cannot make a constitution for ourselves for non-existent people. There is nobody called Nigerian. We are different nations that were brought together, tinkered together by the British colonialists. We want Nigeria to disintegrate. Nigeria is a false creation. It's not natural. It should disintegrate.
It's a fraud nation. Abẹ́ ẹgbẹ́ Àsàrí Tòkunbọ̀, ta ló lè rí lẹ́ni báyìí kó ó ti sọ òótọ́ ọ̀rọ̀ yìí jáde fún gbogbo ọmọ aládé àfi gbogbo àwọn tó ń pera wọn ní Nàìjíríà? Ta ló lè rí sìn kó sọ pé ó sọ ọkọ̀ bí eléyìí jáde? À ń sọ fún yóò dàbí eré. Ṣé ó dìgbà tó bá sọ ẹ̀mí ẹ̀ dànù kó tó gbọ́ òótọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu pé kò sí ní tó ń jẹ́ Nàìjíríà, pé o gbọ́dọ̀ dìde láti pé kájọ pín orílẹ̀-èdè yẹn, kí everybody máa bá tiẹ̀ lọ? Ìgbà yẹn làlàáfíà tó máa dọ́dọ̀ wa. Ìgbà yẹn lẹ ọmọ aládé gbogbo tó sá káàkiri àgbáyé tó máa padà sílé. Ìgbà yẹn ni ẹ̀yin tó máa fi Amẹ́ríkà sílẹ̀, tọkàn yín á balẹ̀ láti wá sí ilẹ̀ bàbá yín. Ó wà lókè òkun, ó support olóṣèlú bí pé òun pa, ó wà lára àwọn tó ń pa àwọn èèyàn wa nílé. Ẹ̀mí ń bẹ lọ́rùn ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì dúró nídúró pé Nàìjíríà sì gbọ́dọ̀ máa exist, ẹ wà lára àwọn tó ń pa àwọn èèyàn nílé. Kò kọ́ dandan kó gbébọn kó shoot wọn. Ó wà lára àwọn tó ń gbẹ̀mí ènìyàn, ẹ̀jẹ̀ ń bẹ lọ́rùn ẹ. Ibi tẹ́yìn ò mọ̀ sí nìyẹn, máa já yín sí. Ní ìwọ tó dúró nídúró pé kí Nàìjíríà sì máa lọ, kó sì máa jẹ governor, kí wọ́n sì máa ṣoríṣiríṣi, káwọn olóṣèlú sì máa ṣoríṣiríṣi, tó sì lọ́wọ́ sí àbí tó ń support wọn, ẹ̀jẹ̀ àwọn ènìyàn ń bẹ lọ́rùn ẹ. Wàá dẹ̀ dọ́run, Olódùmarè á béèrè lọ́wọ́ ẹ̀ tó bá dọ̀run. Ní ìwọ tó sì wò ó pé o jòkó, o kò wà lára àwọn tó sì sọ pé Nàìjíríà yẹn sì gbọdọ̀ máa tẹ̀síwájú, àbí tó sì wà lára àwọn tó ń gbàdúrà fún Nàìjíríà pé Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dára, ẹ̀jẹ̀ ń bẹ lọ́rùn ẹ. Èmi ń sọ fún ẹni because Nàìjíríà ò lè dára. Nàìjíríà máa máa pa àwọn èèyàn sí ní, Nàìjíríà máa máa gbẹ̀mí ènìyàn ní. So o ò lè, ìwọ tó bá wà lára àwọn tó jókòó sẹ́ẹ̀, tó ń ronú pé Nàìjíríà sì gbọ́dọ̀ máa tẹ̀síwájú, àbí tó ń rò pé ẹ brother ẹ̀kọ́ sì fẹ́ ṣe olóṣèlú, àbí tó ń rò pé brother ẹ̀kọ́ sì fẹ́ jẹ, ó sì fẹ́ lọ sí House of Rep, mò ń sọ fún ẹ sórí gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n tí Fúlàní ń dúnbú ẹ̀yẹn, tí wọ́n pa ní Kwara, àtàwọn tó ti lé kúrò ní Kwara, àtàwọn tó ti pa ní fọ́nàfọ́ṣú ní Nàìjíríà, nílẹ̀ Nàìjíríà tó pè yẹn, gbogbo wọn, ẹ̀jẹ̀ wọn ó ń bẹ lórí ẹ̀, ó dẹ̀ máa máa ké. So kò sí bó ṣe fẹ́ ṣe, ó wà nílùú òyìnbó ni wàá jẹ breakfast yẹn lọ́jọ́ kan, torí pé gbogbo ẹ̀jẹ̀ tó ń ṣàn yìí, wọ́n máa gbẹ̀san lọ́jọ́ kan lára yín, torí wọ́n mọ̀ pé ẹ̀yin ni. Àwa yìí sì à ń pariwo pé ẹ̀jẹ̀ á pín, káwọn ẹ̀jẹ̀ yìí lè lọ sinmi, káwọn tó ti kú yìí kán lè lọ sinmi, kí gbogbo wọn lè lọ sinmi, kí everybody bá tiẹ̀ lọ, kán lè lọ sinmi. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé wọn ò gbọ́dọ̀ sinmi, wọ́n gbọ́dọ̀ máa lò wọ́n ni, wọ́n gbọ́dọ̀ máa pa wọ́n sí ni. Ẹ̀jẹ̀ yẹn ń bẹ lọ́rùn gbogbo yín o. Ẹ̀jẹ̀ yẹn ń bẹ lọ́rùn gbogbo yín. Gbogbo ìwọ tó bá ń support Nàìjíríà níbi tó dé dúró yìí, tó ṣe ń sọ̀rọ̀ pé Nàìjíríà yìí ó sì gbọ́dọ̀ máa lọ síwájú sí, àbí ó sì ń wò pé Nàìjíríà yìí ó sì gbọ́dọ̀ máa lọ bí eléyìí, pẹ̀lú gbogbo nǹkan tá a ti tò kalẹ̀ nínú fídíò eléyìí, pẹ̀lú gbogbo àwọn fídíò tá a ti ṣó yìí lénìí, tó sì ń wò àtàwọn tó ti fojú rí tó ń ṣẹlẹ̀ sáwọn ènìyàn, tó ń ṣẹlẹ̀ sáwọn ènìyàn. Èèyàn kan sìn wọ́n bọ́ ṣe kick ẹ̀ ní Fúlàní ń tẹ̀ láyà, ní Fúlàní ń gba lẹ́sẹ̀ẹ́, ni wọ́n ń ná nínàkúnà mi ìlòṣù ẹ̀ ń bì. Ẹni yẹn ń sìn corper ni o, ó lọ serve. Ìyẹn tún ṣe ìṣẹ̀lẹ̀ ni o, ó tún yàtọ̀ sí corper ilé ìta sọ pé ìyá ẹ̀ sunkún pé wọ́n sọ pé kó lọ mú 20 million wá o. Eléyìí sì wọ́n tún ṣe gbámú ni.
Wọ́n tẹ̀ láyà, tí wọ́n ń jìlíkù, tí wọ́n ń ṣoríṣiríṣi sí o. Ó ti yé ẹ o. Ẹ̀jẹ̀ gbogbo wọn yẹn ń bẹ lọ́rùn ìwọ tó o ti mọ òtítọ́. Ìwọ tó o bá tí ì mọ òtítọ́, ó ṣeé ṣe kọ́lọ́run má dá ẹ lẹ́jọ́ o. Ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ má sí lọ́rùn ẹ o tó o mọ òtítọ́, tó kọ̀ ẹ́ pé o kò mọ nǹkan tó o ń ṣe ni, o kò mọ bó ṣe ń lọ ni, o kò ṣáà ń pariwo Nàìjíríà. Bẹ́ẹ̀ tí ìwọ tó o mọ̀ pé Nàìjíríà yìí sẹ̀ kì í ṣorílẹ̀-èdè, pé ká pín òun lọ́nà àbáyọ, ṣùgbọ́n tó wá fìyẹn lẹ̀, tó tún ṣe ń support Nàìjíríà, ìwọ ni mò ń bá wí o. Kì í ṣe àwọn tó yẹ pé wọn àwọn aláìmọ̀kan ló pọ̀ jù o. Ṣùgbọ́n ìwọ tó o ti mọ̀, tó o dẹ̀ wà nípò agbára, tó o wà nípò tó o lè fi ṣe ìrànlọ́wọ́ yìí láti pé kájọ fọwọ́sowọ́pọ̀ kí Nàìjíríà pé káwọn ọmọ aládé lè rí ìrọ̀rùn ayé wọn lò ẹ́, tó o ṣe ń support Nàìjíríà, ẹ̀jẹ̀ ń bẹ lọ́rùn ẹ. Ẹ̀jẹ̀ yìí dẹ̀ máa ké lọ́rùn ẹ, á ké lọ́rùn ọmọ ẹ. Eléyìí ọ̀ṣọ́rọ̀ ìpè ní tó ń ṣẹlẹ̀ là ń sọ, torí pé ẹ rí òótọ́. Ẹ wo arákùnrin sìn, ó fún ara ẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé there is no Nigeria, pé fraud country ni, pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́nìí sìn, òun jókòó níjókòó pé ẹ Nnamdi Kanu kọ́ pa ẹ, eléyìí kan pa eléyìí tó Nàìjíríà ló support. Tinubu wọlé, ó lọ support yẹ, ṣùgbọ́n òótọ́ tó ti sọ tẹ́lẹ̀ yẹn, ó ti gbé dànù. Ṣe rí i pé Ọlọ́run máa fìyà jẹ tó bá tásìkò? Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò òdákẹ́. Ṣùgbọ́n kó tó lọ nílé ayé, wàá jẹ́ o, nítorí pé ó rí bọ́ ṣe ń pa àwọn èèyàn ẹ, ó dẹ̀ mọ̀ pé in tó ń pa wọ́n yìí, òun ni gbogbo nǹkan tá à ń kà á lẹ̀ yìí. Ẹ́ àwọn governor, bọ́jẹ̀tì wọn, wọ́n lè fún wọn, ó lè jẹ́ pé 50 billion ni wọ́n á kó gbogbo owó yẹn, wọ́n á kó jẹ. Ojú ọ̀nà tán bá da gravel sí, ó máa máa ṣekú pa yín. Ẹ níná lórí odidi ọba aládé ló ń pariwo pé kò sí ná, òun tó ra transformer, wọn tó faná sí ẹ. Ó dẹ̀ jòkó síbẹ̀, ó dẹ̀ ń pariwo pé Nàìjíríà ṣì máa dáa. Níbo ló fẹ́ dáa sí? Ó fi ń pa àwọn èèyàn ni, ó fi ń gbẹ̀mí àwọn èèyàn ni. So mo wá ń rò ẹ́, èmi àròlé ń rò ẹ́, kò tí ì pẹ́ jù láti jáwọ́, kò tí ì pẹ́ jù láti dìde fún ìran ẹ. Bẹ́ẹ̀mi àròlé náà ṣe dìde, ẹni pé èmi náà dìde, kì í ṣe pé mi ò níṣẹ́ o, àá ti ṣiṣẹ́ lọ látàárọ̀ kùtù o. Ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta, ìrọ̀lẹ́ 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 ni mò ń ṣe program. Ọ̀nà jẹ́ ọ̀nà ọ̀run àti kọ́kọ́ bá yẹn lọ lọ́wọ́ àárọ̀ mọ́sán o, kó tó di pé a ṣẹ̀tún máa jòkó pé information rèé, ká tún gbé jáde fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀mi náà ṣe dìde, gẹ́gẹ́ bí àwọn akọni kan ṣe dìde nínú ìjàngbara, ẹ̀yin náà ẹ dìde, ọmọ aládé, kó tó pẹ́ jù. Kò tí ì pẹ́ jù ń sìn, ẹ dìde. Táwọn Fúlàní bá parí gbogbo nǹkan tí wọ́n ṣe, wàhálà ló máa dà. Ká tó paná ẹ̀ nílẹ̀ Oòduà, wọ́n á gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Òun la ṣe ń pariwo pé kẹ́ ẹ dìde, ẹ dìde, ọmọ aládé, kó tó pẹ́ jù. Ọba mi Èdùmàrè á jẹ́ ká létí ìgbọ́ o, á dẹ̀ jẹ́ ká ní àyà àgbàṣe. Ẹ̀yin èèyàn mi, a ò ní rí ètò yìí jù báyìí lọ. Mo bẹ̀ yín ni, mo rọ gbogbo ọmọ Oòduà pátápátá, ẹ bá mi share fídíò yìí o, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ẹ̀yin ọmọ aládé, ẹ bá mi share fídíò yìí lógúnlógún. Ẹ bá mi máa sọ fáwọn èèyàn wa pé kó lọ dira, pé ogun ńlá, ẹ rí i pé mo fi ńlá sí, ogun ńlá ń bọ̀ tó yàtọ̀ sáwọn ogun kéékèèké tí àwọn ènìyàn wọ tí wọ́n ń pass through lọ́wọ́. Ogun kéékèèké lélẹ̀ tó ṣe ń jà yìí o, ogun ńlá ń bọ̀. So ẹ bá wa sọ fún wọn kó lọ dira dáadáa, kán gbáradì. Ọba ìjòyè kó pe gbogbo àwọn alágbára ìlú, kó pè wọ́n jọ, kó prepare wọn sílẹ̀, kó pe gbogbo àwọn ọ̀dọ́ ìlú, kó ró wọn lágbára, kó prepare wọn sílẹ̀, kí gbogbo wọn gbáradì sílẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Jọ, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi sọ, ẹ bá mi gbé fídíò yìí, ẹ gbé rìnrìn àjò. Ogun ńlá ń bọ̀ o. Èmi àrólé màá máa mú information wá fún yín o. Bó ṣe ń lọ, màá máa já yín sí. Ẹ subscribe sórí YouTube channel yìí so that gbogbo bó bá ṣe ń lọ, ẹ̀yin náà á lè máa fojú ara yín rí, ẹ lè máa fetí yín gbọ́, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa máa pàkíyèsí àwọn èèyàn yín sí nílé pé nǹkan báyìí lẹ gbọ́ o, nǹkan báyìí lẹ rí o, ẹ ṣọ́ra ń bẹ̀ o.